Ìbà lọ́dọ̀ Elédùmarè. Èyí ni iṣẹ́ tí ó máa ń ti aláàánú sí ènìyàn. Gbọ́ mi dáadáa. Àwọn èèyàn máa ń gbàdúrà, wọ́n á ní tìmí sí aláàánú, tìmí sí aláàánú, Olúwa tìmí sí. Èmi ò kì í gbárù àdúrà bẹ́ẹ̀. Bíbélì náà sọ̀rọ̀ níbì kan. Ó ní àwọn ènìyàn mi béèrè, wọn ò rí gbà torí pé wọ́n ṣì béèrè. Gbọ́ mi dáadáa. Tí orí inú tá ń pè ní Elédùmarè, tó bá mọ̀ Elédùmarè tá ń pè yẹn, olódù ọmọ àrè, olódù ọmọ àrè, olódù tó màrè, olódù tó màrè, elédì tó dì lódùlódù, ó dì kan ní àrè, ó dì kan ní àrè. Gbogbo orúkọ tó bá wọn kẹ́ pé orí inú ló ń jẹ́ bẹ́ẹ̀. Ẹ gbọ́ mi dáadáa. Tó bá tì ẹ́ sáláàánú, aláàánú lè máa wò ẹ́ bí liability. Ọ̀rọ̀ ẹ lè sọ aláàánú yẹn pé tàtí ẹlẹ́ni tẹ́ impose lé mi lórí yìí. Ó lè lọ, aláàánú lè sọ pọ̀rọ̀ ẹ sùn òun. Ṣùgbọ́n gbọ́, tó bá ti aláàánú sí ẹ, ìwọ ló máa take responsibility aláàánú. Aláàánú yẹn máa rí ẹ bí ẹni wípé you are somebody because o ní impact nínú life ẹ. Èmi ò wá aláàánú tí mi ò ní ní impact nínú life ẹ. Gbọ́ mi dáadáa. Gbogbo ẹni tó ṣàmì àdúrà, iṣẹ́ tí mo fẹ́ fún ẹ á jẹ́ fún ẹ, á dẹ̀ ti aláàánú sí ẹ, kò ní ti olórí burúkú sí ẹ o. Àwọn tá a dẹ̀ ń sọ fún pé ẹni sùúrù nípa protest, ẹni sùúrù nípa ọ̀rọ̀ ó ṣe Yorùbá kò ṣe Yorùbá, Yorùbá ni wá, Yorùbá ló wà lórí àṣẹ, ẹ má dìtẹ̀ mọ́. Tó bá jẹ́wọ́ náà ni ó lè wọ́ọ̀sì jù bẹ́ẹ̀ lọ, ṣùgbọ́n ẹ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀ kó má bàjẹ́ lásìkò tiwa, kó má bàjẹ́ lágbègbè wa tí wọn ò gbọ́. Ṣe gbọ́n tó ti ń ṣẹlẹ̀ báyìí ní north tí wọ́n ti lọ gbé flag Russia? Russia president ti sọ̀rọ̀, ó ti jáde, mo ti rí láàárọ̀ yìí tó wọ́n nu bàbá Tinubu pé nǹkan tó máa bàjọba ẹ̀ jẹ́ àwọn ò fẹ́ o, kó caution àwọn èèyàn. Ẹ̀dẹ̀mọ̀ tí president bá fẹ́ caution àwọn èèyàn, ẹ mọ̀ nǹkan tó máa já sí, ẹ mọ̀ tó máa já sí. Aláàánú gidi ò ní tiẹ̀ sí kú. Mo fẹ́ fún ẹ níṣẹ́ aláàánú kan. Ẹ̀rín lẹ́yẹ ẹ̀gá rín wọlé, ẹ̀rín lẹ́yẹ ẹ̀gá rín jáde. Kó wà lókè òkun, kó wà níbikíbi, gbogbo ibi tó bá dé láyé, ẹ̀rín ni wàá máa rín. Ò ní rí ìbànújẹ́. Ẹni tó bá wá ìbànújẹ́ fún ẹ, ìbànújẹ́ á dẹ̀ máa bá wọn lẹ́sẹ̀kẹsẹ̀. Ni mo fi sọ wípé ó wù mí kí n yọ̀ǹda iṣẹ́ yìí. Frustration ló jẹ́ kọ́pọ̀lọpọ̀ lọ máa ṣe protest tí ò nítumọ̀. Protest dáa, ṣùgbọ́n protest tó máa sọ ẹ́ di wanted, táwọn tó rán iṣẹ́ tó máa gbójú pamọ́, tó máa ní kí wọ́n lọ kú báwọn kan ṣe kú, frustration ni o, àmì burúkú ni. Ìwọ tó bá farapamọ́ sí kọ́nà kan, tó wà lókè òkun kan, tó bá comment kan tí ò dá sí síbí, ò ní jèrè. Àwọn alálẹ̀ àbínú sí ẹ, afẹ́fẹ́ ibikíbi tó lè ń kó wà á bínú sí ẹ, iṣẹ́ tó ń ṣe aṣọ owó dì sí ẹ. Wọ́n tó bá comment wèrè sábẹ́ program mi this time around, tí ẹ máa bàjẹ́ ni, torí mi ò rí tí ń rò. Gbọ́ mi dáadáa. Iṣẹ́ tí mo fẹ́ fún yín láàárọ̀ yìí, kí n tó sọ̀rọ̀ tí mo fẹ́ sọ, ẹ rí pé mò ń kó pọ̀ ní torílẹ̀ Yorùbá làwà, kó gbọ́dọ̀ bàjẹ́. Ó máa ní ẹyẹ ẹ̀gà ẹyọ kan, ó máa ní oṣù oṣù, ó máa ní, ó dẹ̀ máa ní ẹfun. Wọ́n máa jẹ́ kó yé wọn wípé ẹ̀rín lẹ́yẹ ẹ̀gá rìn wọlé o, ẹ̀rín lẹ́yẹ ẹ̀gá rìn jáde. A kì í fi ojú kan ẹfun ká bojú jẹ́, a kì í fi ojú kan oṣù ká fajúro. Àràárọ̀ ló máa máa lò. Ó ní èpo ẹ̀gúsí nínú, ó dẹ̀ ní ewé àtòrè. Ẹ máa jó lọ́tọ̀ọ̀tọ̀ ni, ẹ máa mísì ẹ̀ papọ̀. Àtòrè kì í bọ́ sára ọmọdé, bọ́ sára àgbà kí wọ́n má mọ ẹ̀yìn kọ́nà ọba ìlú rẹ̀yìn ẹ̀gúsí. Gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ mi tọkàntọkàn ní tòótọ́, tẹ̀lé ń follow, tí ò ń ṣalábòsí, tẹ́ ò sá sábẹ́ ẹ̀ka kan máa nà ká síkà ìdí. Àtèmi àti àwa la máa rẹ́yìn gbogbo ọ̀tá wa lágbára Ọlọ́run. Gbólóhùn yẹn ní tèmi sí aláàánú kan, má bá wọn sọ mọ́, tí aláàánú sí mi, aláàánú gan tó ń gan nídìí àánú. Mo láìkó orin kan tí brọ́dà mi kan kọ. Ó ní ẹni tí ó ń wá nǹkan tí mò ní lọ́wọ́, ẹni tó ní nǹkan tèmi dẹ̀ ń wá yéyéyé, gbé wa pàdé ara wa ká lè ṣera wa lóore. Ẹni tó ní nǹkan tí mò ń wá. Ọ̀rọ̀ ni o. Lágbára Ọlọ́run, bọ̀dá tó kọrin yẹn, wàá máa mókè. Ọlọ́run tó gbà fáwọn àtórí ṣe ọmọ tẹríba, tó gbà fáwọn tó ti mókè nídìí orin, kì í ṣe pé tó lórúkọ nìkan, ṣùgbọ́n tó tún lówó, tó là, tọkàn wọn balẹ̀.
Tó ń gbà fàájìdá lọ́wọ́lọ́wọ́, Olúwaṣẹ́gun, lágbára Ọlọ́run á gbà fún bọ̀dá tó kọrin yẹn, á dẹ̀ gbà fáwa náà tá à ń ṣàdúrà fún á wọlé apá òjò owó ẹ̀, á gbà fáwa náà. Ọjọ́ orí kọ́ ló fi ń ṣe. No late comer in the success room. Mo ṣáájú ẹ̀ dé, mo ṣáájú ẹ̀ wọ media, mo ṣáájú ẹ̀ kọrin yẹn, ìyẹn kọ́ la fẹ́ jẹ o. Mo ṣáájú ẹ̀ bẹ̀rẹ̀ iṣẹ́, ìyẹn kọ́. Mo ṣáájú ẹ̀ wọnú ẹgbẹ́ ẹ̀, ó wá fẹ́ gbélé mi lórí, ìyẹn kọ́ la fẹ́ jẹ o. Tó bá lórí pípé, tó dẹ̀ níbi tó ń lọ, tó kì í ṣe ní àrè, tó ń ṣe ní àánú, tó kì í ṣe ní ìdíbàjẹ́. You celebrate those who succeed, so your success will not just knock on your door but can meet you well. Ẹ máa rẹ́ni títí ẹ ti ń da, àfi kí inú máa bí inú yẹn náà ló máa bí yín kú. Ẹni títí ẹ ti ń da tó ti ń tẹ̀síwájú, àfi kẹ́ ṣáà máa bá jà, àfi kẹ́ máa wá wàhálà, àfi kẹ́ máa fọ̀rọ̀ ogun lẹ́nu, kẹ́ máa ẹ̀yin dẹ̀ ń ṣe nǹkan tó worst. Ayé ẹ̀ dẹ̀ dájú tiyín lọ bọ̀, torí pé àṣírí tiyín bò pẹ̀lú àwọn ilé ìké àtàwọn alábòsí tẹjọ́ rìn káàkiri. Ẹ máa mú sọ́wọ́, ẹ wọ́n fẹ́ máa sọ̀rọ̀ ẹ̀. Ọlọ́run máa bá ti gbogbo yín jẹ́, gbogbo ẹni tó bá ń ṣe iṣẹ́ ibi. Àìtí ìjáta, àìtí ìjẹpo, àìtí ìjẹyọ̀ ni mo fi ń sọ̀rọ̀ láàárọ̀ yìí. Májẹ̀mú ni mo fi ń sọ̀rọ̀ láàárọ̀ yìí. Gbogbo ẹ̀dá tínú ẹ̀ kì í dùn sí rí ènìyàn, gbogbo ẹ̀dá tínú ẹ̀ kì í dùn sí ìtẹ̀síwájú ènìyàn, gbogbo ẹ̀dá tínú ẹ̀ kì í dùn sí ọmọ ológo, tó bá ti lógo tẹ́lẹ̀, ògo ẹ̀ máa wálẹ̀ ni. Ẹ mọ̀ the funniest thing láàrin àwọn wèrè tá à ń sọ yìí, àwọn náà tún máa wọ́n tún lógo tiwọn o. Wọ́n wà nínú ògo, ìwà máa celebrate wọn pé ẹ wà nínú ògo, kógo yín máa wálẹ̀, wàá máa pọ́n wọn, àwọn àdẹ̀fẹ́ máa jẹ́ ẹ wálẹ̀. Àwọn tó ń wò lókè, tó ń gbàdúrà fún pé kó má ṣubú, tó ń sáré pé kí tí wọ́n lè dá, táwọn dẹ̀ wà lórí iṣẹ́ pé ọmọ yẹn tó bá ti kọjá ládùúgbò yẹn, mú sọ́wọ́. Ọmọ yẹn tó ṣẹ̀ṣẹ̀ dé, tó ṣẹ̀ṣẹ̀ arrive yẹn, ẹ drop ẹ, ẹ jábọ́ láàrin yẹn, ẹ járawọ́ ẹ. Ọ̀run á járawọ́ gbogbo èyí tẹ́ bá ń ṣerú ẹ̀. Ta ló wọlé? Mo kí yín jàre. TK, bẹ́ẹ̀ ṣe ń ṣàmì yẹn, Ọlọ́run ti gbà fún yín. Màá tún iṣẹ́ yẹn sọ fún yín dáadáa, ṣùgbọ́n ẹ gbọ́, aláàánú kan ṣo bí ẹgbẹgbẹ̀rún ènìyàn ni mo béèrè fún gbogbo ẹni tó rí broadcast kékeré tí mo ṣe láàárọ̀ yìí. Aláàánú kan tí ò ní máa tiẹ̀ lọ máa ṣe protest wèrè, protest tó máa ṣe tó yẹ pé tó bá parí ẹ̀ tán, tó bá tẹ̀sán pé gọ́ọ̀mẹ̀ntì fún wọn lówó gan, ẹ̀ ní mo bówó ṣe rá. Ẹ̀yin tẹ́ forí jìyà, tẹ́ fọrùn ṣe, tílé ti dàrú, tọ́nà ti dàrú, tẹ́mi ẹlòmíì ti bọ́, ẹ̀yin lè máa sá káàkiri, lọ́ máa mú ní wanted. Nǹkan kan ló gbé ẹ pàdé wọn. Olùpá láàánú ni wọ́n ní, ṣùgbọ́n ìkà àtọ̀dájú ni wọ́n, ọba ayé jẹ́ ni wọ́n. Wọ́n ní ọ̀nà tó jìn ní olójú jíjìn ló ti máa ń mú ẹkún ẹ̀sùn. Ibi tí mò ń lọ láàárọ̀ yìí nìyẹn. Sunday tó bá máa dá Sátidé lẹ ti máa mọ̀. Ìgbà tó ti ń pariwo protest, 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 ẹni sùúrù. Nǹkan táwa ń lépa ọ̀tọ̀, ètò ààbò fúnlẹ̀ Yorùbá, ètò ààbò fúnílé fàlejò lèmi gbé dání o. Àwọn ọmọ ológun ilẹ̀ Yorùbá kọ́ máa tẹ̀síwájú lèmi gbé dání o. Èmi ò lè pé kí tọba kan bàjẹ́ àbí kẹ́nìkan tó wà nípò àṣẹ kó dàrú. Ẹni tó wà nípò àṣẹ tẹ́ni kí tiẹ̀ bàjẹ́, ṣẹ́yìn ti dépò àṣẹ yẹn rí? Ta ló dépò àṣẹ yẹn rí láàrin àwọn fámìlì ẹ̀? Àga táwọn èèyàn fi ń jókòó tọ́ ló ń gbóná tí wọ́n wá ń jọ́ọ̀jì wọn. Ṣé wọ́n ti jókòó sórí ẹ̀rí? Ṣé ó tutù mọ́ ẹ rí ni? Tó bá tutù ní, ó yá, pàṣẹ níbi tó wà yẹn kí nǹkan dẹ̀rọ̀ náà. Ẹlòmíì ò tí ì ṣe kánsẹ́lọ̀ àdúgbò kó sọ̀ sí ìdìrí láyé ẹ̀, á dẹ̀ máa bú chairman local government. Ẹlòmíì ò lè dá control ìyàwó ẹ̀, kò ní ọpọlọ láti bá ìyàwó ẹ̀ dì nínú ilé, kò ìyàwó ti sá lọ́mọ lọ́wọ́, ilé ti dàrú, kò lè control ọmọ ẹ̀. Àwọn ọmọ tó fi inú ẹ̀ bí gan méjì láàrin, kò lè jẹ́ kí peace reign láàrin wọn. Á dẹ̀ máa bú governor lù pé governor ò ṣe dáadáa. Àwọn títí wọ́n ti bàjẹ́ tó ń wẹ́nu kúnra ló pọ̀ jù láyé. Mo gbàdúrà fún gbogbo ọkàn tó ń wò mí láàárọ̀ yìí, ayé ẹ̀ ò ní dorí kodò. A kàn pariwo ní leader, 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 leader. Are you not a leader? Ṣé wọn kì í ṣe leader ni? Wọn náà bẹ̀rẹ̀ sí ní lead ibi tó wà. Tó bá lead ibi tó wà, tó lè ṣe dáadáa ń bẹ̀, wọ́n á gbó ẹ lókè náà. Ọ̀rọ̀ yìí, nǹkan tí ò le ni. Ṣé o fẹ́ túnlù ṣe ni? O fẹ́ help àwọn èèyàn ni? O fẹ́ liberate àwọn èèyàn ni? Bẹ̀rẹ̀ láti ibi tó wà.
Èmi ti rówó tó yẹ kí n ti fi kọ́lé, mo ti rówó tó yẹ kí n ti fi ra mọ́tò. Àwọn tí a jọ wà ni mo make sure wípé wọ́n wà happy. Àwọn tí a jọ wà tí ò jẹun, àwọn tí a jọ wà tí ò wọṣọ gidi, àwọn tí a jọ wà tẹ́bí ti pati, mo make sure pé mo tẹ̀lé lómi ìdílù ẹ̀. Ìyá sí mi ò rí ẹni báyìí, mi gbọ̀n, mo gbọ̀n lára ẹlòmíì. Bó tiẹ̀ jẹ́ pé mi ìpadà tó fẹ́ máa fi ṣibi ṣó lóore ara nǹkan táwọn èèyàn tó dáa fún fi máa ń sá nìyẹn. Ṣùgbọ́n má wo bẹ̀, kò sí bó ṣe lè rí. Tó bá jẹ́ wípé igi mango, ṣé igi mango ó fi sẹ́nu ó dàbí tewúro rí? Kò sí bẹ́ẹ̀ ṣe lè fi ìyà jẹ ọsàn tó, torí pé ọsàn máa ń dùn ni, torí pé mango máa ń dùn ni. Kò sí bẹ́ẹ̀ ṣe lè fi ìyà jẹ tó, kò sí bẹ́ẹ̀ ṣe lè fún tó, kò sí bẹ́ẹ̀ ṣe lè fọ́ tó, ó máa máa dùn ni. Kò sí nǹkan tẹ́ ṣe lórí ewúro máa korò, ó lè padà wá dùn létà o. Kò sí iye bẹ́ẹ̀ ṣe lè dress ẹ̀, bẹ́ẹ̀ ṣe lè package ẹ̀, tó bá fi sẹ́nu wọgbọ́n àmọ́ ẹ gbàgbé story. Ẹni títí ìtumọ̀ ẹni pé ẹni títí ẹ ti bàjẹ́, má gbìyànjú pé o fẹ́ làkàkà fún dúró orí ara ẹ̀, káyé ẹ̀ dá, káyé ẹ̀ nítumọ̀. You go around and check gbogbo àwọn ènìyàn tó yẹ wípé wọ́n máa ń complain, wọ́n máa ń complain, wọ́n máa ń complain, wọ́n máa ń complain nìyẹn. Wọ́n kì í padà láyọ̀. Tó bá dẹ̀ láyọ̀, òjijì ló máa ń parẹ́. Wọn ò dẹ̀ kí rẹ́ni, wọn ò kí rẹ́ni, wọn ò kí rẹ́ni take position. Tó bá ti lọ, ó máa ń dàrú ni, because they don't have legacy, they don't have foundation. Their IQ, their intelligence quote is zero. They can't set it. They are not pace setters. They can't set a role. They are not role models. They are to criticize, to condemn, to destroy. That is what they are for. Ẹ lọ bèrè lọ gbogbo àwọn tó ń da nǹkan rú, tó ń da nǹkan rú, tó ń da nǹkan rú yẹn. Ẹ béèrè pé nǹkan dáadáa mélòó lẹ tiẹ̀ ti ṣe ná? Ó yẹ bá bẹ̀ jẹ́, ẹ dá bẹ̀rù. Tó bá súnmọ́, ẹ súnmọ́ wọn. Ẹ béèrè pé innovation mélòó ló ní? How many structure have you ever erected in your life that people can point to? Kì í ṣe tó ṣe sí kọ̀rọ̀, ìtò ṣe sí gbangba táyé lè rí ni. Gbàgbé tí kọ̀rọ̀, tí kọ̀rọ̀ yẹn wà nínú àtàwọn family ẹ̀. Ìtò ṣe sí gbangba táyé lè rí. Ó tọrọ ní ká má sọ òun náà. Àǹtí Esther, ẹkújọ́ mẹ́ta, mo kì í. Ó tọrọ ní ká má sọ òun. Let's be realistic. Ibi tí nǹkan lọ yìí, àwọn kan ti wà, wọ́n fẹ́ dà lóru, wọ́n fẹ́ bayé jẹ́. Ó dẹ̀ gbọ́dọ̀ mọ ibi tó belong. Tó bá lọ belong sọ́dọ̀ wọn, wọ́n máa lò ẹ́ láti bayé ara ẹ jẹ́. Let me tell you, àwọn tó wà lókè tó jẹ́ pé powerful, powerful, powerful people yẹn, wọ́n connect ara wọn. Tí wàhálà bá dẹ̀ dé, wọ́n máa sá lọ. Ìwọ tó wà ń sàlẹ̀, kí ni plan fún life ẹ? Kí ni plan fọjọ́ ọ̀la ẹ? Tó bá dá gbá lójijì, báwo ló yẹ fẹ́ escape? This is what many people that were ahead of us, that came before us, that came earlier than us, these are the things they don't think about. These are the things they don't reason about. That's why they die like that. I'm sorry to say, ẹ wo bàbá mi, bàbá kíkàkà, gbogbo ọjọ́ ayé bàbá yẹn pátápátá, òótọ́ ló fi ṣe. Kílẹ̀ Yorùbá dá ló fi ṣe. Kò dẹ̀ sọ̀rọ̀ sókè, kò pariwo, kò sáré media, kò sáré PA, kò sáré speaker, kò sáré media, kò sáré anything. Oko ẹ̀ ló wà. Tó bá ṣẹlẹ̀, bó dójú ẹ̀ tán, doríkodò tán, kẹ́ wá pè wá ká dá sí, kó dẹ̀ kétò àbódẹ̀ gbàkóso, kó tún padà sóko ní tiwọn. Ẹ wo the way tí bàbá yẹn tó padà fi kú. Ó pa mí lẹ́kún, ó pa mí lẹ́kún, ó pa mí lẹ́kún. Ah! How many of Yoruba warrior, so-called warrior and champions, so-called champions, ló celebrate bàbá yẹn? Ṣẹfẹ́lẹ̀ gbúrò ẹ̀ ni? Ṣẹfẹ́lẹ̀ mọbi tó wà ní? Ẹni mélòó ló wà lọ? Bàbá ò sick tó fi kú náà, but I'm sure he's not that happy. Let's be realistic. Ìwọ tó bá lọ gún awèrè kan tó lọ ní ìwọ kan, ìwọ kíní kan, Ọlọ́run ló máa Bayọ̀ ẹ jẹ́. Ẹ lè pa wá kẹ́ tó máa jẹ wá. Àwọn tó máa bí yín á béèrè lọ́wọ́ yín. Kò possible. Kí ni nǹkan tó ṣe nígbà tó ń sọ wípé ìwọ jẹ́ bákan, ìwọ jẹ́ bákan, ìwọ jẹ́ bákan? Ìgbékalẹ̀ wo ló gbé kalẹ̀ pé kí nǹkan tó wà nílẹ̀ kó fi dáa? Ìgbékalẹ̀ wo ló ti gbé kalẹ̀ wípé kí nǹkan tó wà nílẹ̀ kó fi dáa, kó fi nítumọ̀? So these are the things that I just have to say. Some people are wicked. They are destroyers of good things.
You have to avoid them at all costs. They don't see somebody progressing and they will be happy. They are mad from birth and they will be looking for the other people who are mad.